Gbàgede àṣà ni, gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa. Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ̀mú kan má dà kọrin kọrin o.
Gbàgede àṣà ni,
Gbàgede.
Gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Ètò yẹn ní. Àṣà wa o.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Kádì korobá o, kádì sùkú, kádàdí mọ́lẹ̀ o. Bẹ́ẹ̀ni, kọjú sọ́kọ, kẹfẹ́ sanyán bàbá ṣọ. Ìró àti bùbá pẹ̀lú àbètí ajá. Agbádá ẹ̀sìn kí Yorùbá ló nìyẹn. Bẹ́ẹ̀ni o. Kárí ní ká pọ́n nílẹ̀ o, Yorùbá ló nìyẹn. Ẹ̀yin òbí ẹ̀gbọ́n lábàárẹ̀ mi, ẹ fàṣà kọ́mọ.
Gbàgede àṣà ni,
Gbàgede àṣà alẹ́ wa ni.
Gbàgede àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Mojísọ́lá Àjàyí látọ́kùn ètò yẹn ò bẹ́ẹ̀ lórí.
Àṣà ni, ètò tó ń ṣí wa létí pé ká má gbàgbé àṣà Yorùbá wa.
Mojísọ́lá Àjàyí Tó ń ṣe wá létí lọ́sẹ̀ yìí.
Gbàgede àṣà lẹ́tọ̀.
Ẹ kú déédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ ẹ wà láàárọ̀, ẹ káàárọ̀ o. Ẹ̀yin tẹ́ ẹ wà lọ́sàn-án, ẹ káàsán. Ẹ̀yin tẹ́ ẹ wà lálẹ́, ẹ mà kú ajálẹ̀. Níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá ni mo ti ń kí yín jákèjádò àgbáńlá ayé pé ẹ kú déédé àsìkò yìí. Àní gbogbo àkókò tẹ́ ẹ bá wà ni mo fi kí yín pé ẹ kú déédé àkókò yìí. Lágbára lọ́wọ́ Elédùmarè, ogun ó relé kò délé, ó roko kò dóko, ó toko òròkò dóko, òrókò tó ní jẹ́ tèmi àti gbogbo ojú tó ń wò mí láṣẹ Èdùmàrè. Yèyé Gbàgede Àṣà yín náà ni Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pètè ẹ̀rín àfẹ́bí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú máa sì fà ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn torí mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti lété ń bọ̀ sórí àpèrè ètò. Ìbàràpá ni mí, ọmọ àfi bàràpìlẹ̀ ọ̀rọ̀ tápá ti tan ìrúwà òjòkó. Agbe dúdú orí òkèlè àkùkọ gàgàrà kíkọ lérúwà o, agbe ní dájà wa. Ẹ ṣáà ti mọ̀ wípé lọ́lọ́kan òjọ̀kan òun ni ètò wa lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV yìí. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí wá subscribe, tẹ́ẹ̀dẹ̀ ń wò wá, ẹ dákun abẹ̀yìn, ẹ subscribe fún channel yìí, Yèyé Gbàgede Àṣà TV, ẹ subscribe síbẹ̀. N tó dáa là ń gbé jáde ńbẹ̀. Ìròyìn lọ́lọ́kan òjọ̀kan la máa bẹ̀rẹ̀ sí máa mú wá fún yín látòní yìí lọ. Àwọn gbáǹkọ́gbì ìròyìn èyí tó jẹ́ pé àgbọ́kọ̀hà àgbọ́sọgbánù tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wá ń bí ni o. Aláwa ò ní jẹ́ tí yín ó di àní sí gbogbo àwọn nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ lágbègbè wa. Lónìí, ìròyìn gbáǹkọ́gbì láti ìkànnì Yèyé Gbàgede Àṣà TV yìí, ẹ farabalẹ̀. Mo ní ẹ mú kàlẹ̀ towó, ẹ mú kàlẹ̀ tọmọ, ẹ mú tàlàáfíà tẹ̀mí gígùn àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀, kẹ́ wá fetí gbéyàwó ọ̀rọ̀ lórí ìròyìn gbáǹkọ́gbì tí ń ṣẹlẹ̀ nílẹ̀ wa. Tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Ìròyìn gbáǹkọ́gbì tó ṣẹlẹ̀ ní ìjẹta mọ́jú àná lórílẹ̀‐èdè Nàìjíríà. Àní látàrí ìkọlù èyí tó wáyé níjẹta mọ́jú àná ní ọgbà ẹ̀wọ̀n àtúniníwàṣe ti Kùjé nílùú Àbújá, ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ó mà ti ń kọminú, ó kọmi ìta, ó ní ọ̀rọ̀ ọ̀hún kóhun láàárẹ̀ ọkàn wípé wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí ajínigbé kan tó tún jẹ́ obìnrin, ó fẹ́ jọmọ gbé nípínlẹ̀ Ondo. Ẹ̀rí kó lágbára púpọ̀ jù, kọ́lọ́hún ó máa ṣọ́ wa ń bẹ̀. Ìròyìn gbáǹkọ́gbìn ni. Àní àwọn agbébọn wọ́n tún ti jí Ṣáínì gbé, èyí tó jẹ́ ọmọ ilẹ̀ òkèèrè, wọ́n máa jí gbé nípínlẹ̀ Kwara ni wọ́n ti jí gbé ní Kwari níbi títí ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀. Wọ́n sì pa ọlọ́pàá, kódà ọlọ́pàá kan tí wọ́n pa, ìkejì farapa yànnà yànnà. Kọ́lọ́hún ó ṣọ́ wa, kó bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ilé ẹjọ́ tó ń rí sí fífipá báni lòpọ̀ àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, wọ́n ti rán ọmọ ọ̀dọ̀ kan Tó fipá bá àwọn ọmọ ọ̀gá rẹ̀ méjì lò pọ̀, ó fipá gba ìbálé wọn, wọ́n ti rán lẹ́wọ̀n gbére. Ẹ̀wọ̀n gbére ni. Bí ròyìn bá ti ń wọra, ẹ máa gbọ́ ọ. Ọlọ́run jọ̀ọ́ kó bá wa tilẹ̀kùn ìbànújẹ́, kó sì ṣọ́ wa níbẹ̀ lórí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ńlá bí èyí tí ń ṣẹlẹ̀ káàkiri jákèjádò àgbáńlá ayé. Ẹ wò ó, ẹ jẹ́ àwọn awọ agbami ìròyìn ọ̀hún lọ lóníràbájì gan o. Mo ní látàrí ìkọlù èyí tó wáyé níjẹta mọ́jú àná ní ọgbà ìtúniníwàṣẹ ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ajagunfẹ̀yìntì ààrẹ Muhammadu Buhari, ó ní ó ń kóhun láàárẹ̀ ọkàn. Ààrẹ Buhari ní pẹ̀lú bí orílẹ̀-èdè yìí tó ṣe ní àjọ ọlọ́gbọ́n dorí ẹja mú, tó ní àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, tó sì ní ọmọ ológun rẹpẹtẹ, ó ní àwọn intelligence system wa, ọlọ́gbọ́n dorí ẹja mú wa, ò tiẹ̀ múnádóko rárá rárá rárá. Ó ló ṣòun ní kàyéfì, ó ní ohun ìjánikulẹ̀ pátápátá gbà ní èyí tó ṣẹlẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n ti Kùjé ní ìlú Àbújá ní ìjẹta mọ́jú àná. Nígbà tí Buhari tó lọ ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n Kùjé nílùú Àbújá lánàá ló sọ̀rọ̀ yìí. Ó sọ lánàá, ó ní ìbànújẹ́ ńlá gbáà ló jẹ́ fún òun wípé irú ẹ̀ tiẹ̀ lè ṣẹlẹ̀ nílùú yìí tó létò ààbò. Ó ní nílùú tó lọ́ba tó níjòyè, ó ní bí ìlú wa yìí ṣe létò ààbò tó, ó ní ṣé irú ẹ̀ tiẹ̀ tún lè ṣẹlẹ̀ ṣá. Ó ló jẹ́ ìbànújẹ́ ọkàn, ó jẹ́ ohun ìjákulẹ̀, ó sì kó òun láàárẹ̀ ọkàn púpọ̀ gbáà. Buhari lòun fẹ́ mọ ohun tó fà á, èyí tó fa ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé ọ̀hún ní kíákíá, nítorí pé atẹ́gùn èyí tí ń fẹ́ tí ń káṣọ lórí ìkọ́, ó ní kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn ó má ṣàfihàn ni o. Ó ní ó ya òun lẹ́nu bí àwọn agbésùmọ̀mí amòòkùnṣìkà gbébọn yìí bí wọ́n ṣe ṣe ìkọlù, tí wọ́n ṣe rápálá wọnú ọgbà ẹ̀wọ̀n èyí tó wà ní Kùjé nílùú Àbújá yìí, tí wọ́n sì ṣe ìkọlù síbẹ̀. Ó ló ya òun lẹ́nu, ó ló ya òun lẹ́nu jọjọ, ó ló ṣe òun ní kàyéfì gbáà. Nígbà tí Buhari sọ̀rọ̀ yìí lójú òpó ẹ̀rọ abẹ́yẹfò Twitter rẹ̀ ló ní ìbànújẹ́ ńlá gbáà tòun ti ẹ̀dùn ọkàn tó gbópọn pẹ̀lú ìjákulẹ̀, ó ní lèyí jẹ́ fún òun o àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó ní báwo ni àwọn amòòkùnṣìkà yìí ni wọ́n ṣe lè fi ara rẹ̀ lọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ka ọlọ́gbọ́n dorí ẹja mú èyí tí a ní lórílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka àwọn intelligence system wa. Buhari ní eléyìí ó ṣe òun ní kàyéfì gbáà. Ó ní ó jẹ́ ohun tí ó káàárẹ̀ ọkàn tó kó bá òun, òun nìkan kọ́, ó ní àti ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ojúbọ ẹni bá wá ṣe ohun tí ò dáa, ó ṣe làáwí o. Kọ́lọ́run bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí tó tún jọra wọn, wọ́n ní ohun tó jọ òun ni ká fi wéwu èpo ẹ̀pà jọ pósí ẹ̀lírí ajígbọnàkú jọmí alábàáwọn. Wọ́n ní àwọn agbébọn wọ́n ti jí ọmọ ilẹ̀ òkèèrè kan tí wọ́n ń pè ní Ṣáínì, wọ́n ti jí gbé nípínlẹ̀ Kwara ní Kwari níbi títí ń ṣiṣẹ́ òòjọ́ rẹ̀. Wọ́n sì pa ọlọ́pàá kan tí ń ṣọ́. Ọlọ́pàá kejì wá farapa yánnayànna. Àwọn agbébọn amòòkùnṣìkà wọ́n ti jí òṣìṣẹ́ Ṣáínì kan, wọ́n ti jí gbé o. Wọ́n jí wọn gbé, wọ́n ṣiṣẹ́ láabi wọn. Wọ́n ṣe ìkọlù tó lágbára sí Kwari tó wà ní Ṣàwó ní ìjọba ìbílẹ̀ Mòró nípínlẹ̀ Kwara. Wọ́n sì jí ọmọ ilẹ̀ òkèèrè kan, ọmọ ilẹ̀ China kan, wọ́n jí gbé sá lọ. Wọ́n tún fìbọn pa ọlọ́pàá kan, wọ́n fìbọn pa, ó ṣeni ní kàyéfì. Bákan náà ni ọlọ́pàá kan ni wọ́n tún mú òun náà tí wọ́n fìbọn ṣe léṣe tó fara gbọgbẹ́, ó fara gba ọta àbọn níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Àní ó ṣojú mi kòró kan èyí tó wà níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló sọ pé ní kété tí àwọn agbésùmọ̀mí agbébọn àwọn amòòkùnṣìkà ọ̀hún tí wọ́n parí iṣẹ́ ibi wọn ni wọ́n ti dáná sun ọkọ̀ ayọ́kẹ́lẹ́ yìí tí wọ́n lò fi ṣiṣẹ́ ibi ọ̀hún. Wọ́n ti dáná sun lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n sì júbà ehoro.
Wọ́n fi ewé ọ̀fẹ́ jura níjẹ́ bẹ́ẹ̀, wọ́n sá lọ nù. Nígbà tí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, SP Ajayi Ọ̀kásànmí tó wá sọ pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ń ṣiṣẹ́ takuntakun lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún láti lè ṣe kínni, láti lè fi ọwọ́ ṣìkún òfin mú àwọn ẹni ibi tí wọ́n ó sì fi imú wọn kàtà òfin tí ajé ìwà ìbàjẹ́ ọ̀hún tó bá símọ́ lórí. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kwara, àwọn náà ti wá sọ o, wọ́n ti sọ̀rọ̀ àṣẹ jáde fún gómìnà ìpínlẹ̀ Kwara pé kó ró àwọn ọdẹ lágbára àti àwọn aláàbò tá a mọ̀ sí fìjìláńtẹ́, àwọn aláàbò ìlú tá a mọ̀ sí fìjìláńtẹ́, kó ró wọn ní agbára. Gbogbo ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tó wà ní ìpínlẹ̀ Kwara, kí wọ́n ró wọn ní agbára, kó sì jẹ́ pé irú eléyìí, irú ìṣẹ̀lẹ̀ burúkú ọ̀hún kó dohun ìgbàgbé, tó kó di ohun àfìsẹ́yìn tẹ́gun aláre ń fiṣọ, kó lè bá a dáwọ́ dúró ni. Wọ́n tún bá iléeṣẹ́ ọlọ́pàá náà, wọ́n bá wọn kẹ́dùn, wọ́n bá wọn kẹ́dùn látàrí àwọn èèyàn wọn ọlọ́pàá tí wọ́n pa àti èyí tí wọ́n fìbọn ṣe léṣe. Kọ́lọ́hún jọ̀ọ́ kó bá wa tilẹ̀kùn ìbànújẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àìlétò ààbò, kọ́lọ́hún bá wa fòpin sí làwa fi ń ké tantan pé Yorùbá Nation now, Yorùbá Nation la fẹ́, nítorí pé òun ni ó fòpin sí gbogbo wàhálà, ìjọ̀gbọ̀n, rògbòdìyàn, ìṣekúpani ojoojúmọ́ tí ń wáyé lórílẹ̀‐èdè yìí. Ìròyìn kan tún rèé lọ́wọ́ mi tí mo nawọ́ gan nínú ìwé ìròyìn The Punch ni mo ti nawọ́ gan eléyìí tó sọ pé wọ́n ti fi ọwọ́ ṣìkú òfin mú afurasí ajínigbé kan tó tún jẹ́ obìnrin ní ìpínlẹ̀ Ondo. Àwọn olùgbé Ìkàrẹ́ Àkókó lólú ilé ìjọba ìbílẹ̀ Àríwá Àkókó ní ìpínlẹ̀ Ondo ni wọ́n rawọ́ ṣìkún òfin tí wọ́n fi gan ọmọbìnrin kan tó jí ọmọ ọdún 1.5 gbé lánàá ní ọjọ́rú Wednesday. Àná ọjọ́rú Wednesday ló ṣẹlẹ̀ ní Ìkàrẹ́ Àkókó. Àní ó ṣojú mi kòró kan tó wà níbẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ fóníròyìn. Ó ní obìnrin ajọ́mọgbé yìí ṣiṣẹ́ ibi rẹ̀ lásìkò tí òbí ọmọ ọdún 1.5 yìí tó jáde lọ rèé ra nǹkan pé dákun fìdílélẹ̀ nínú ilé náà, jẹ́ ń sáré ra nǹkan wá. Wọ́n ní ọmọbìnrin ajọ́mọgbé náà ó jí ọmọ ọdún 1.5 yìí gbé tán, ló bá gbé e kán, ló bá bẹ̀rẹ̀ sí ní sá lọ. Níbẹ̀ ni alábàágbélé ìyá ọmọ ọdún 1.5 yìí tó ti rí ló ti na òun, ló bẹ̀rẹ̀ sí ní kígbe pé, ló fariwo ta pé ẹ gbà ń wo ọmọ alábàágbélé tòun ni wọ́n ń jí gbé lọ yìí. Bí obìnrin ajọ́mọgbé ọ̀hún bó sì ṣe gbọ́ ariwo tó rí ọ̀pọ̀ èèyàn ló ti júbà ìhòòhò tí ń sá lọ mọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n nawọ́ gan o. Bó ṣe júbà ìhòòhò làwọn ará àdúgbò náà júbà ìhòòhò tẹ̀lé, wọ́n lé e mú, wọ́n gba ọmọ ọdún 1.5 tó jí gbé lọ́wọ́ rẹ̀, wọ́n sì fi ọwọ́ ṣìkún òfin wọ́n fi mú un, wọ́n wá fà á lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, wọ́n fà á lé wọn lọ́wọ́. Àmọ́ akitiyan wa láti bá alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo sọ̀rọ̀ yẹn tó jẹ́ Mrs Fúnmiláyọ̀ Ọdúnlámì láti bá a ní gbólóhùn lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ń já sí pàbó, nítorí pé ìyá yìí ọmọ wọn kú, ó sàn ju ọmọ wọn nù lọ, òwe Yorùbá ni. Ìròyìn eléyìí tí mo tún náwó gan nínú ìwé ìròyìn The Nation ló sọ pé ilé ẹjọ́ èyí tó ń rí sí fífi ìfipábánilòpọ̀ àti rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ilé tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, ó ti rán ọmọ ọ̀dọ̀ kan tó fipá bá àwọn ọmọ ọ̀gá rẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó fipá bá wọn lò lẹ́wọ̀n gbére. Ọmọ ọ̀dọ̀ kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Isuchukwu la gbọ́ pé ó fipá gba ìbálẹ̀ àwọn ọmọbìnrin ọ̀gá rẹ̀ méjì tí kan jẹ́ ọmọ ọdún 6 tí kan sì jẹ́ ọmọ ọdún 7. Lọ́jọ́ Monday yìí ni wọ́n rán ọmọ ọ̀dọ̀ náà tá a mọ̀ sí housekeeper Isuchukwu ni wọ́n rán lẹ́wọ̀n gbére nílé ẹjọ́ tó wà nílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó tó ń rí sí fífipá báni lò pọ̀ àti rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ nínú ilé. Adájọ́ Abíọ́lá Sọládòyè ló rán ọ̀daràn ọ̀hún lẹ́wọ̀n gbére lẹ́yìn tó ti jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án tó lòdì sí òfin ìpínlẹ̀ Èkó. Isuchukwu ló jẹ́ ọmọ ọ̀dọ̀ yìí tó jẹ́ tí òyìnbó ń pè ní housekeeper yìí ni wọ́n fi ẹ̀sùn alábala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kàn tó ní í ṣe pẹ̀lú ìfipábánilòpọ̀ ni wọ́n fi kàn tó sì jẹ̀bi gbogbo rẹ̀ pátápátá. Ó lágbára o, kọ́lọ́ọ̀ máa ṣàánú wa, àní ṣìyàn gbà sínú ilé, àní sọmọ ọ̀dọ̀ gbà.
Ọmọ ọ̀dọ̀ tí ó gbẹ̀mí wa, a ní bá wọn gbà á lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ wò ó, èyí ló pin ìròyìn Gbàǹkangbì tó ti ń dé sójú móhùnmáwòrán yín láti ìkànnì YGA TV, Yèyé Gbàgede Àṣà Tẹlifíṣọ̀n. Ẹ máa subscribe, ẹ like, ẹ comment, ẹ share, ẹ pín káàkiri fáwọn èèyàn. Ẹ jẹ́ ó délé, ẹ jẹ́ ó dóko. Ẹ bá wa subscribe, ẹ gbé wa lárugẹ, ẹ fi ti yín, ẹ fi ti gbé ti alárugẹ lórí ìkànnì yìí. Bá a ṣe máa mú wá fún yín rè lóòrèkóòrè o, ìròyìn Gbàǹkangbì. Ẹ jẹ́ n lọ sí abala ìkejì tí í ṣe abala àgbéyẹ̀wò lórí ìròyìn Gbàǹkangbì yìí. Ẹ rí i pé nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Òun làwa fi ń sọ wípé a ò lè sùn ká fọrùn léṣù ká mọ́. Olóko ò lè lo oko, olódò ò lè lo odò látàrí ètò ààbò tó mẹ́hẹ. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ààrẹ Muhammadu Buhari? Ó wá ń sọ pé ètò ààbò gbópọn lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ṣó yẹ bẹ́ẹ̀ kí wọ́n ṣe ìkọlù sí ọgbà ẹ̀wọ̀n Kùjé? Sọ̀rọ̀ nu. Èwo ni ká fi ní joyè àwòdì ká má lè gbẹ́dì ẹ? Làwa fi ń ké tantan lórí ìkànnì yìí pé Yorùbá Nation la fẹ́ o, toró òun ló lè dẹ́kun ìfẹ̀míṣòfò ojoojúmọ́ yìí. Ẹnì kan ló mọ̀ ẹni pààyàn tí wọ́n jù sọ́gbà ẹ̀wọ̀n. Ṣe mọ̀ pé àwọn aráabí ti túlẹ̀ ṣá? Ọ̀pọ̀lọpọ̀ ló gba ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn amòòkùnṣìkà agbébọn tí wọ́n yé wọn. Tá mọ̀ bóyá nínú wọn ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n yìí tí wọn ò sì fẹ́ kó ṣe kíni, kó jìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ta ló mọ̀ bóyá àwọn amòòkùnṣìkà tí wọ́n farapamọ́ sábẹ́ ìjọba, àwọn ni wọ́n rán wọn? Ta ló mọ ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹ̀ wá? Kò sẹ́ni tó mọ̀. Àmọ́ ohun tó pamọ́ pamọ́ lójú àwa èèyàn, kedere ni lójú Olódùmarè ọba o. Ọlọ́run ọba ló mọ ohun tẹ́nìkan ò mọ̀. Béèyàn kan bá mú òkùnṣìkà tó ṣe bọ́ba ayé òróhun, ọba ọ̀run wò ó. Bí ìdájọ́ Ọlọ́run bá wá dé ńkọ́, á jẹ mọ̀mọ̀pọ̀mọ ètè ìyà. Àmọ́ lóòótọ́, kílẹ̀ tó kò ṣìkà yìí, ohun rere á ti bàjẹ́. Ẹ jẹ́ gbé iná yẹ̀wò. Ọmọ ọ̀dọ̀ tó fipá gba àbálé ọmọ ọ̀gá rẹ̀ méjèèjì tí wọ́n kó sákàtà ẹ̀. Bàbá gbọmọ ọ̀dọ̀, ẹ wá jẹ́ aṣọ ọ̀yàn gbà. Ẹ̀yin tí ẹ lọ́mọ obìnrin nílé, bẹ́ẹ̀ bá fẹ́ gbọmọ ọ̀dọ̀, Yèyé Gbàgede Àṣà ń fún yín lámọ̀ràn ni o. Kò di dandan kẹ́ ẹ mú lo, èmi kàn máa mọ̀ràn wá ni. Ẹni tó lọ́mọ obìnrin sílé, bó ẹ bá fẹ́ gba ọmọ ọ̀dọ̀, ẹ ṣe gbọmọ ọ̀dọ̀ obìnrin. Nítorí pé gbígba ọmọ ọ̀dọ̀ ọkùnrin tó ti bàlágà yìí, àkóbá ló jẹ́ fún ẹni tó jẹ́ pé gbogbo àwọn ọmọ rẹ̀ obìnrin ni wọ́n. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gba ọmọ ọ̀dọ̀ fún àwọn ọmọ yín tó jẹ́ ọkùnrin, ẹ ṣe gba ọkùnrin. Àbí Ọlọ́run ò ní jẹ́ kára ìdá, àní ṣàgbákò ayé. Ẹ jẹ́ kí a mọ ohun tá à ń ṣe bó bá dorí pé a fẹ́ gba ọmọ ọ̀dọ̀ fáwọn ọmọ wa, tàbí gba ọmọ ọ̀dọ̀ tí ó máa bá wa ṣiṣẹ́ nínú ilé. Eléyìí ṣe pàtàkì. Àwọn ọmọ wa náà tí a sì ń fi sílẹ̀, tí wọn ò tí ì gbọ́n, tí wọn ò tí ì mọ̀rọ̀ sọ, tí wọn ò tí ì tójú bọ́, ọmọ ọdún 1.5 ká a gbé lẹ̀ pa fẹ́ lọ ríra. Kí ló dé? Ọmọ ọdún 1.5 ṣe tún pani lẹ́rù? Ọmọ ọdún 1.5 ìṣe ló yẹ ká gbé dání bá a bá fẹ́ lọ ríra nǹkan. Torí pé ọmọ ọdún 1.5 ò tí ì lè pariwo pé wọ́n jí òun gbé sá lọ. Àgbàlagbà gan tí wọ́n jí gbé sá lọ ò lè pariwo lójú ìbọn. Ẹ gbọ́, ta ni ó rí irin tútù tí ó sọ̀rọ̀? Kò sóńtọ̀hún. Kò sẹ́ni tó máa rí irin tútù tí ó lè sọ̀rọ̀ tàbí tí ó lè pariwo. Ẹ dákun. Ojúlalá kan fi ń ṣọ́rí làwa ń ké tantan lórí ìròyìn Gbàǹkangbì. Abo ara ẹni làbò òlú lórí ìròyìn Gbàǹkangbì. Ẹ jẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà, nítorí pé ojúlalá kan fi ń ṣọ́rí ló dáa o. Orílẹ̀-èdè yìí ti kọjá bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó ti Kwari tí wọ́n ṣèkọlù sí, tí wọ́n gbẹ̀mí ọlọ́pàá nígbà tí wọ́n ń gbẹ̀mí agbófinró. Ẹ rí i pé atẹ́gùn ti ń káṣọ lórí ìkọ́ni. Ẹni ó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn. Atẹ́gùn ti ń káṣọ lórí ìkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn má ṣàfihàn. Gbogbo ẹ̀yin tá a sì fi joyè àwòdì tẹ́ ẹ̀ lè gbẹ́dìẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nu ìyà ó jẹ yín. Ẹ jẹ́ n fi gbogbo ẹnu sọ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí tẹ́ ẹ̀ rí ìlú ìdarí síbi rere, ẹ máa jìyà. Bẹ́ẹ̀ ni, tó bá dọ̀rọ̀ ká kówó ká jí owó orílẹ̀-èdè wa gbé, ẹ ní gbẹ̀yìn bẹ̀. Bó ṣe ń ṣàn sọ́dọ̀ àwọn ọmọ yín ló ń ṣàn sí yín lápò. Bẹ́ẹ̀ ṣe ń kó l'Àbújá lẹ́ ń kó káàkiri ibi tí ẹjọ́ olórí sí.
Ebá àti rí ti ẹni tó jí ẹgbẹ̀lẹ́mùkú owó gbé. Ẹ àṣírí tiẹ̀ tú ni, tẹ̀yìn tí ò tí ì tú náà ó sì padà tú. Lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi níbi gbogbo tẹ́ ẹ wà, ẹ má ṣàsùnpara o. Àìláṣọ lọ́rùn pàkà ti tó wọn àpérò gbogbo mariwo. Torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátápátá la ní láti jọ wá ojútùú sí kí Yorùbá Nation kó fi dúró gidigba, kó wá sí ìmúṣẹ, nítorí pé òun ló lè tánràn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kákárí bọnú ò lè tánràn ohun tí ń ṣe ni. Yorùbá Nation gan ló lè tánràn gbogbo wàhálà òun rògbòdìyàn èyí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìròyìn Gbáǹkọ́gbì á máa mú wá fún yín lóòrèkóòrè, àwa ò ní jẹ́ tí yín ó di sí o. Torí kí ni? Ká lè bá wà lójúfò ni, ká lè ṣọ́ra, torí pé ìfura lóògùn àgbà. Pánsá ò fura, pánsá jáná, àjà ò fura, àjájì, bónílé ò bá fura, olè á kó. Mo ní àìláṣọ lọ́rùn pàká tó wọn àpérò gbogbo mariwo. Báwọn ìjọba wa bá kọ̀ tí wọn ò ṣe ohun tó tọ́, ẹ wá jẹ́ káwọn aráàlú náà ká gbégbèsè tó yẹ. Ẹ jẹ́ káwọn aráàlú náà wà lójú lalákàn fi sọ́rí. Wọ́n pani lónìí, wọ́n pani lọ́la. Àwọn amòòkùnṣìkà, agbésùmọ̀mí, agbébọn, àwọn ìjọba wa mọ̀ wọ́n, wọ́n mọ ibi tí wọ́n wà. Ẹ má jẹ́ àfẹ́ kan tanná fúnra wa. Bí ìjọba bá ń fẹ̀kọ́ tanná fún wa, ẹ má jẹ́ káwa náà fẹ̀kọ́ tanná fúnra wa mọ́. Ó tó gẹ́. Ẹ jẹ́ á yára wa lọ́pọlọ. Ẹ jẹ́ á wà ní ìdúró ṣinṣin, ní ìdúró gidigba ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká wà lójúfò ní gbogbo ìgbà, nítorí pé kinní yìí ti ń di lemọ́lemọ́, ó ti ń di lemọ́lemọ́ púpọ̀ jù. Ẹ jẹ́ ká wà lójúfò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ wà lórílẹ̀-èdè yìí, ojúlalá kan fi ṣọ́rí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórílẹ̀-èdè yìí náà, ẹ má dákẹ́ àdúrà, ẹ má dá wa dá o. Ẹ má dá wa dá, nítorí pé ẹni tó kàn ló mọ̀. Wàhálà àjálù ibi aburú tòun ti dààmú òní kàn mí, kò ní kan gbogbo ojú tó ń wò mí lágbára lọ́wọ́ Elédùmarè. Lágbára Ọlọ́run, gbogbo èyí tí ó ń ṣẹlẹ̀ yìí á lọ sópin ìgbàgbé. Àní Yorùbá Nation tá a fẹ́ á tó wa lọ́wọ́, á tó wa lẹ́nu. Nígbà tá a bá wá wọnú ẹ̀ tá à ń jẹ́ ìgbádùn ẹ̀ tómìnira Yorùbá dé, ẹ wọn ò ní fi wá pìtàn ìbànújẹ́, wọn ò ní fẹ̀jẹ̀ wa pa títì làró fún Yorùbá Nation agbára Ọlọ́run. Bọ́tà fẹ́ bí ọ̀tá kọ̀, àwa ó gba orílẹ̀-èdè olómìnira Yorùbá tí à ń pè ní Yorùbá Nation, torí pé òun ló lè dẹ́kun gbogbo wàhálà, òun ló lè dẹ́kun rògbòdìyàn, ló lè dẹ́kun gbogbo ìbànújẹ́ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí gbogbo ìgbà. Mélòó ni á lórílẹ̀-èdè yìí tí wọ́n fẹ́ pa wá tán? Ọ̀tọ̀ ni wàhálà Fúlàní o, ọ̀tọ̀ ni tàwọn agbésùmọ̀mí agbébọn boko Boko Haram. Ìjọba sì ń wòran. Ẹni tá a fi joyè àwòrì tí ò lè gbẹ́ díẹ̀, ẹ ṣe kúrò lórí àlééfà kẹ́ ẹ lọ kú dànù. Kí ló ń ṣe yín gan? Kí ló ń ṣe yín gan tí ò ṣe èèyàn rí? Kí ní jó yín lọ́wọ́ tẹ́ ẹ̀ fi jólẹ̀? Bẹ́ẹ̀ bá lè ṣèjọba, ẹ ṣe kúrò kẹ́ jẹ́ kẹ́ni tó lè ṣe ó bọ́ ọbẹ̀. Ebe ẹ rí tandi ta ní òda, tandi tandi ní tún bọ̀ yìí. Àkúwárápákú àfọlọ́kùnrin ìjòyè, ariwo ò ní tán lẹ́yìn ariwo. Ebe ẹ ráwọn lókàn náà, wọn ò mọ̀ yìí tó yí kàn mọ́, wọn wá láwọn lókàn. Ṣóyè ilé bàbá ẹnìkan ni? Bẹ́ẹ̀ sì débẹ̀ bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ̀yìn lókàn yìí náà, ẹ lè ṣe dáadáa. Nítorí àjẹbánu, nítorí àjẹrákábá lẹ ṣe ń pariwo pé ẹ̀yìn lókàn. Wẹ́ẹ́, àwa ń tiwa, àwa mọ̀ pé kò sí ohun tí ń jẹ́ Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Yorùbá ló kàn, Yorùbá Nation ló kàn. Ẹ kàn ń parọ́ tanra yín jẹ ni. Bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, Yorùbá Nation yá wá sí ìmúṣẹ ni láìpẹ́ láì jìnnà. Èmi mo sọ bẹ́ẹ̀, ó dá mi lójú gbangba ni, torí pé ọ̀rọ̀ tó bá dáni lójú kì í kọsẹ̀ létí ẹni. Ẹ bá kẹnu bèpè, kẹ́ ẹ kẹnu bàṣẹ, Yorùbá Nation yìí á gbà á, orílẹ̀-èdè olómìnira Yorùbá á gbà á, á wá sí ìmúṣẹ. Ẹ wò ó, ẹ jẹ́ máa fèyí ṣe lọ lórí ìròyìn Gbáǹkọ́gbì lónìí. Àkọ́tún láti mú wá fún yín lọ́jọ́ mi ọjọ́ rẹ lágbára lọ́wọ́ Elédùmarè. Ẹ má wàá gbàgbé, ojú lalákàn fi ṣọ́rí o, àbọ̀ ara ẹni làbòlú. Ẹ wà lójúfò ní gbogbo ìgbà, ẹ ní sọnù, ẹ ní jẹni tí wọ́n ń wá, ẹ ní dààmú, ẹ ní mórí búṣọ ẹnu, ẹ wá ní ṣàwúre lẹ́yìn gbèsè. Bẹ́ẹ̀ ṣe ń wò wá yìí, ẹ bá wa pín, ẹ ṣí ẹ fáwọn èèyàn pé ìròyìn Gbáǹkọ́gbì ó ti dé, ó ti balẹ̀ gùdẹ̀ Sórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV. Ẹ bá wa pè ẹfọn ká ẹfọn ká, ẹ jẹ́ káwọn èèyàn orí gbọ́, ẹ jẹ́ kí wọ́n dà mọ̀ wípé Yèyé Gbàgede Àṣà TV ń tó da ìkànnì tó da kẹ́ ẹ máa wò lóòrèkóòrè ni. Ní màá fèyí ṣe lọ o. Oníyan ṣe ọlọ́bẹ̀ ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yà bùkìlì báwọn dọ́fun tìrín náà, ẹ máa ṣeun. Mo ní ká kóró ká kọ́fà ká sì kó ń tàfà, torí pé oró ò ní gbéra rẹ̀ dọ́dọ̀ ẹranko, ọfà ò ní dira rẹ̀ lámùrè pẹ̀fọ́. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn má jẹ́ èèyàn ò tẹ́ tẹ́ ń dúró tì wá lórí ìkànnì Yèyé Gbàgede Àṣà TV lórí YouTube, tí ẹ̀ ń wo ìkànnì yìí lóòrèkóòrè. Ẹ̀ ní dààmú, ọmọ yín ò ní sọnù, wọn ò ní fìbọn pa yín, ẹ̀ wá ní jẹni tí wọ́n ń wá lágbára lọ́wọ́ Elédùmarè. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi. Àríkẹ́ ọmọ àfìjà sínú pèsè ẹ̀rín àfibí sínú kò ń jẹ ahun. Èmi lọmọ bólóúnjẹ bá rí mi tó rojú, má sì fa ìjẹ́ tẹ́ ẹ lọ́rùn, torí pé mo kápá ọ̀kánjú àmì ni. Àríkẹ́ ọmọ ajó má níwòrán, mo tún ti ń lọ lónìí, wọ́n tún padà wá nígbà míì lágbára lọ́wọ́ Elédùmarè tí ń mú àkọ̀tun wá fún yín. Ìbàràpá ni mí, ọmọ àfi ìbàràpìlẹ̀ ọ̀rọ̀ tapá ti tan ìrúwà òjòkù agbe dúdú orí òkèlè àkùkọ gàgà kíkọ lérò àwọ agbe ni máa dájà tiwa yóò kù tún dìgbà míì, ó dàbọ̀.